Tí ń bẹ lẹ́nu Ìjẹ̀bú mo béèrè. Àṣẹ tí ń bẹ lẹ́nu Àwùjalẹ̀, sáré tètètètètètètè kó wá jẹ́ mi níwò tèmi. Ìtorí kàpó ni mo ṣe ń pè ọ́ lọ́jọ́ tòní. Bàbá pòkú ní pópó, àlàyé ní dáhùn. Ẹgbẹ́ ńlá lórúkọ tá a pè wọ orí yànmọ̀ kàsí lórúkọ tá a pè wọlé orí tàgé ní sánmọ̀ jẹ́. Àsúrẹ́jáwé àtòkè wá gbò, sáré tètè kọ́ wá jẹ́ mi níwò tèmi. Ìtorí kàpó mo ṣe pè ọ́. Ìwọ àbìlú yìí, bí n bá ti pè ọ́ lórúkọ tó ọ jẹ́ báyìí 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 báyìí, ọ wà sáré tètè ọ lọ rèé bá kàpó bí ó bá wà. Bàbá pòkú ní pópó, ìran àlàyé ní dáhùn. Kàpó àkọ́kọ́ rẹ rèé, ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ pè ọ́, gbogbo ibi tó o bá wà kéétì ẹ̀ máa já gerere. Kàpó ẹ̀ẹ̀kejì rẹ rèé. Kàpó.